Ẹ̀yin tèmi, báwo ni? Ṣé àlàáfíà lẹ wà? Ọ̀rọ̀ tó ti ń jà rìnrìn lórí ayélujára òun ni a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lénìí. Ẹ̀yin olólùfẹ́ wa, review kan ní àbáwá lénìí. A fẹ́ sọ̀rọ̀ nípa accident arákùnrin tí a mọ̀ sí Sam Larry. Wàláì, ọ̀rọ̀ yìí ó ti gbomi mu báyìí. Ọ̀rọ̀ yìí ó ti ń dùn àwọn èèyàn, ṣùgbọ́n o bí ó ṣe ń dùn àwọn kan ni àwọn kan náà wọ́n tún jókòó síbẹ̀, wọ́n tún sọ nǹkan tí kò dáa. Ẹ ti gbọ́ wípé Sam Larry ó ní accident, fatal accident ni Sam Larry ní ní ìjẹta, that's 2 days ago. Fatal accident burúkú tí ó serious gidi gan ni, tó jẹ́ wípé bouncer rẹ̀ tí ó jẹ́ bouncer, ẹ̀ mọ àwọn tó ń pè ní bouncer náà, bouncer rẹ̀ ó ti gbẹ́mìí mì ní ojú ẹsẹ̀. A ó máa fi fọ́nrán ẹ, a ó máa fi picture mọ́tò tí ó fi ní accident, a ó máa fi sí òkè fídíò yìí. Ẹ̀yin tèmi, bouncer rẹ̀ kú ni o ní ojú ẹsẹ̀. Ojú ẹsẹ̀ náà ní bouncer Sam Larry ó ti kú. Nínú findings tí a ṣe fún ara wa, a discover wípé Sam Larry náà ó ní severe head injury. Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ severe head injury, bí kan sọ wípé èèyàn fi orí gbálẹ̀. Lẹ́yìn ìgbà náà, wọ́n tún ní wípé ọrùn rẹ̀ tún kán. Wọ́n ní ọrùn Sam Larry, wọ́n ló tún kán ò níbi bí yìí. Wọ́n ní ọrùn rẹ̀ ó tún kán. Lẹ́yìn ìgbà náà, wọ́n tún sọ wípé wọ́n ní Sam Larry wípé ó possible kí ó jẹ́ wípé wọ́n ó gé ẹsẹ̀ rẹ̀ ní ẹsẹ̀ méjèèjì. Wọ́n ní ó dàbí pé wọ́n máa gé ẹsẹ̀ Sam Larry ní. Ẹ̀yìn tèmi, ẹ jẹ́ ká máa gbàdúrà fún Sam Larry o. Ẹ jẹ́ kí a máa gbàdúrà fún Sam Larry torí wípé, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa gbàdúrà wípé ká má ṣe rìn lọ́jọ́ tí ebi ń pọ̀nà. Ẹ̀yin tèmi, àdúrà ńlá ní kìíní yìí o. Ẹ jẹ́ ká máa gbàdúrà wípé ká má ṣe rìn ní ọjọ́ tí ebi ń pọ̀nà, ká má ṣe rìn lọ́jọ́ tí ọ̀nà mú ẹ̀jẹ̀, ká má ṣe rìn lọ́jọ́ náà. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí, bí wọ́n ṣe post rẹ̀ tí wọ́n ṣe oríṣiríṣi, àwọn kan ń comment, wọ́n ń kí wípé à quick recovery o. Àwọn kan sọ pé quick recovery, àwọn kan sọ wípé Mohbad ni ó ń pè é lọ́rùn, Mohbad ló ń ṣe kíní kan, Mohbad ló ń ṣe gbá, Mohbad ló ń ṣàwo. Ẹ̀yin tèmi, ìjẹ́ bí a bá tiẹ̀ ń jà, ṣe bíi tí ká kú ni? Ṣé bíi tí ká kú ni? Ẹ̀yin tèmi, ṣe bíi tí ká kú ni? Kì í ṣe bíi tí ká kú kọ́. Ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti comment àwọn comment tí ó dá sí abẹ́ post yìí bíi pé quick recovery, Ọlọ́run yóò jẹ́ kí ara rẹ̀ kó tètè yá. Wọn ò sì ní gé ẹsẹ̀ Sam Larry o. Kẹ́mi Olúnlọ́yọ̀, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, òun ló gbé update yìí síta ní àná wípé wọ́n fẹ́ gé ẹsẹ̀ Sam Larry méjèèjì. Ó ní wọ́n fẹ́ gé ẹsẹ̀ rẹ̀ ní o. Ẹ̀yin tèmi, bóyá wọ́n tiẹ̀ ti gé ẹsẹ̀ ọ̀hún báyìí ni, a ò tiẹ̀ mọ̀. Ilé ayé, ilé asán, àfọwọ́fà fílẹ̀ ni. Àwọn kan ti kú nínú mọ́tò ọ̀hún. Ó bí àwọn méjì àbí àwọn mẹ́ta ni wọ́n ní ó wà nínú mọ́tò, ṣùgbọ́n news ti gbé wípé bouncer rẹ̀ ó ti kú yányán ní immediately. Immediately ni bouncer rẹ̀ kú. Ẹ̀yin tèmi, tọ́ a kò ní rí jù báyìí lọ. Ìròyìn ní ṣókí tí a ní kí a mú wá fún yín rèé. Ẹ̀yin tèmi, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa gbàdúrà wípé kí a má ṣe rìn ní ọjọ́ tí ebi ń pọ̀nà. Ó tún dọjọ́ mi, ọjọ́ rí, ó dìgbà.